Ọwọ́ tẹ tọkọtaya tí wọ́n ń pọn ọtí ayédèrú láàrin ìlú. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá Zone 2 ní àwọn tọkọtaya méjì kan tí wọ́n ń pọn ọtí wáìnì àtàwọn oríṣiríṣiì ọtí ayédèrú láàrin ìlú wà báyìí. Wọ́n ran àwọn ọlọ́pàá náà lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àwọn tọkọtaya ọ̀hún ni abilékọ Margaret Austin àti ọ̀gbẹ́ni Austin Idemudia tí wọ́n ń gbé lágbègbè Mubi Ọláwùnmí Close ní Ayétòrò Ìtẹ̀lẹ̀ nípìnlẹ̀ Ògùn. Aláròye gbọ́ pé ó ti lé lọ́dún 6 sẹ́yìn báyìí táwọn tọkọtaya ọ̀hún ti ń pọn ọtí ayédèrú náà tà fáwọn aráàlú kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n lọ́jọ́ 4 oṣù kẹrin ọdún yìí nílé iṣẹ́ tí wọ́n ń lò fún iṣẹ́ láabi náà. Lára àwọn ọtí wáìnì ayédèrú táwọn tọkọtaya ọ̀hún máa ń ṣe síta ni àwọn wáìnì, liquor, champagne àtàwọn onírúurú ọtí ayédèrú míì. Yàtọ̀ sáwọn ọtí ayédèrú tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́, onírúurú nǹkan tí wọ́n fi ń ṣe àwọn ayédèrú ọtí náà bíi èròjà tí wọ́n fi ń ṣe àwọn ọtí ọ̀hún, àwọn nǹkan bíi ìgò òfìfo, àrọ, máṣíìnì tí wọ́n fi ń jó ọtí náà pa àtàwọn nǹkan míì. Alūkkóró ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Zone 2 SP Ayuba T. Umar tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí sọ pé ikọ̀ àkànṣe ọlọ́pàá tí CSP Ngozi Braide ṣáájú wọn ni wọ́n lọ fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn ọ̀hún lẹ́yìn táwọn aráàlú kan ti ta wọ́n lólobó nípa iṣẹ́ láabi tí wọ́n ṣe láàrin ìlú. Lẹ́yìn tí wọ́n fọwọ́ òfin mú wọn tán ni abilékọ Margaret jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé àwọn ti wà lẹ́nu iṣẹ́ láabi náà fún nǹkan bíi ọdún 6 sẹ́yìn táwọn sì ń tà á fáwọn oníbàárà wọn tí wọ́n wà nílùú Èkó àti ìpínlẹ̀ Ògùn. Lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ọ̀gá àgbà Zone 2 AIG Ọlátóyè Dúróṣinmí gba àwọn aráàlú lámọ̀ràn pé kí àwọn aráàlú máa wo òye àyíká wọn kí wọ́n sì tètè máa sọ̀rọ̀ nígbà tí wọ́n bá kẹ́fín àwọn oníṣẹ́ ibi tó bá wà láàrin ìlú fáwọn ọlọ́pàá. Ó ní láìpẹ́ yìí làwọn máa fojú àwọn tọkọtaya méjèèjì náà balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá ti parí ìwádìí tí wọ́n ń ṣe nípa wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.